Fún oore ọ̀fẹ́ àtàánú tá a rí gbà níwájú ìwọ Jésù. Ẹni máa Ísírẹ́lì, Olúwa gbọ́ ọpẹ́ wa. Olúwa gba ìyìn wa, ìwọ Jésù lágbèéga. Lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n la gbórúkọ rẹ ga. Wọ́n la fi ìyìn fún tó ṣe. Ẹni máa Ísírẹ́lì, gba ọpẹ́, Olúwa gba ìyìn. Wọ́n la gbéga láàárọ̀ ní àṣálẹ́ yìí fún tó ń ṣe. Fún ìdáwọ́lé gbogbo lórí ayé wa. Ẹni máa Ísírẹ́lì, gba ọpẹ́. Olúwa gbà yín. Olúwa, wọ́n la gbéga ní máa Ísírẹ́lì, Olúwa gba ọpẹ́, Olúwa gbà yín. Nígbà ṣètò wá Jésù járe ọ. Náwó agbára ńlá, náwó ògo, náwó ìṣẹ́gun. Náwó ògo, náwó ìṣẹ́gun ńlá. Náwó ògo rẹ jáde. Járe ọ bàbá, sọ́ra rẹ di mímọ̀. A ó sì gbé ọ ga, a ó sì yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi. Olúwa àti olùgbàlà wa, àmín. Wọ́n náà bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún ohun tó ṣe nínú ayé rẹ̀. Ká dúpẹ́ fún ohun ńlá yìí tí Ọlọ́run ṣe fún wa. Èyí tó fi pa á mọ́, èyí tó fi dá wa sí. Ká dúpẹ́ fún oore ńlá tí Ọlọ́run ṣe lórí ayé wa. Olúwa máa ṣeun, Olúwa yìn ọ́. Wọ́n ní Ísírẹ́lì, wọ́n la fi ọpẹ́ fún. Wọ́n la fi ìyìn fún, wọ́n la fi ọpẹ́ fún. Ẹ ká dúpẹ́ fún àǹfààní ńlá èyí tí Ọlọ́run fún wa yìí. Ilá ìsọ wá di alààyè ọkàn. Mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún ohun tó ń ṣe o. Ẹni mọ Ísírẹ́lì ó máa ṣe. Ẹni mọ Ísírẹ́lì ó máa yàn ọ́. Ẹni mọ Ísírẹ́lì á gbé ọ ga. Ẹni mọ Ísírẹ́lì á fi gbogbo ògo fún ọ. Jésù gba ọpẹ́, Olúwa gbà yín. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọlọ́run bẹ̀rẹ̀ sí dúpẹ́ fún ohun tó ń ṣe, tó Olúwa ń ṣe lọ́wọ́lọ́wọ́. Ẹ kó dúpẹ́ fún ohun tí Olúwa ń ṣe, fún àǹfààní rẹ̀ lórí ayé wa. Olùgbàlà ó máa ṣeun. Olùgbàlà yìn ọ́, Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó yìn ọ́, Olùgbàlà ó ṣe. Atóbi jù ó máa ṣe. Ọlọ́run ìmọ́lẹ̀ ó ṣe. Wọ́n tó pọ̀ nípa tágbára ó ṣe. Wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́ ó ṣe. Wọ́n tó ní gbogbo ìyìn lọ́wọ́ ó ṣe. Wọ́n la fi ọpẹ́ yìí fún. Wọ́n ló tó gbé ga. Wọ́n ló tó gbé ga. Wọ́n ló tó bẹ́ẹ̀. Ẹ̀rọ Ísírẹ́lì ó máa ṣe. Wọ́n ẹ̀rọ Ísírẹ́lì á yìn ọ́. Wọ́n ẹ̀rọ Ísírẹ́lì á fi ọpẹ́ fún ọ. Jésù gbọ́ ọpẹ́ wa, Olúwa gbà yín, Olúwa gbọ́ ọpẹ́, Olúwa gbà yín. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọba tó fi agbára fún wa. Ọba agbára tó fi agbára fún ayé wa. Ọba agbára tó fi agbára fún ọ̀nà wa gbogbo. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Jésù fún oore ńlá tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. Lórí ilé rẹ, lórí ẹbí, lórí ayé àwọn ọmọ gbogbo. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ ká fi ògo fún Jésù yìí pé o ṣé bàbá. Wá àpáta ìyè, ìwọ orísun ìgbàlà ńlá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ṣe fún wa. Ọba tó dá wa sí, tó mú wa rí ọjọ́ òní. Ọba tó fún wa lẹ́nu ọpẹ́, ọba tó jẹ́ ká lẹ́nu ìyìn lórí ohun gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù máa ṣeun. Olùgbàlà ó ṣeun. Olùgbàlà ó ṣeun. Olùgbàlà yìn ọ́. Olùgbàlà fi ọpẹ́ fún ọ. Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ fún ohun tó ń ṣe. Dúpẹ́ fún àǹfààní ńlá. Dúpẹ́ fún orúkọ rẹ̀ tó ju orúkọ lọ. Dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ̀, agbára rẹ̀ lórí ayé wa. Olùgbàlà ó ṣe. Abániṣe òde ọ̀run, wọ́n la fi ọpẹ́ yìí fún. Abániṣe òde ọ̀run, a yìn ọ́. Ìwọ la gbéga ní àṣálẹ́ yìí. Ìwọ ló tó bẹ́ẹ̀ láti gba gbogbo ògo. Ọlá lórí ayé wa, ìwọ ló ní. Ọlá lórí ayé ọmọ, ìwọ ló ní. Ìyìn lórí ayé wa, ìwọ ló ní. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Dúpẹ́ fún ìṣẹ́gun tó fún wa. Dúpẹ́ fún ìdáǹdè tá a rí gbà. Ẹ ká dúpẹ́ fún orúkọ tí tó ju gbogbo orúkọ lọ. Èyí tí ń bẹ ní orúkọ rẹ̀. Olùgbàlà ó máa ṣeun. Olùgbàlà yìn ọ́. Olùgbàlà fi ọpẹ́ fún ọ. Olùgbàlà júbà rẹ lọ́wọ́lọ́wọ́. A yìn ọ́ fún ìṣẹ́gun. Ìṣẹ́gun ńlá tí ń bẹ ní orúkọ rẹ̀. A yìn ọ́ fún ọ̀rọ̀ rẹ̀.
A dúpẹ́ fún ìṣẹ́gun tá a ní. Jésù ṣe. Ọlọ́run mi ò mọ̀ ṣe. Ẹlẹ́dàá mi ò mọ̀ ṣe. Ọba tó ju ọba lọ. Ọba tó ju gbogbo àwọn òrìṣà lọ. Jésù ṣe. Ìmọ́lẹ̀ ayé, ìgbàlà wa. Jésù mà ṣe o. Olùgbàlà mà ṣe fún ọ̀rọ̀ rẹ̀ lórí ayé wa. A yìn ọ́. Kábíyèsí, a yìn ọ́. Kábíyèsí, a gbé ọ ga. Kábíyèsí, a fi ọpẹ́ fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọba tí òjò jójó tì ọ́. Ọba tí òjá yóò yọ̀ ọ́. Ọba tí òjá yóò kẹ́gàn rẹ̀. Olùgbàlà mà ṣe o. Olùgbàlà, fi ọpẹ́ fún ọ. Olùgbàlà, fi ìyìn fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣe o. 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 Olùgbàlà mà ṣe o. Jésù ṣe o. Olùgbàlà, yìn ọ́. Jésù ṣe o. Olúwa, fi ọpẹ́ fún ọ. Jésù ṣe o. A dúpẹ́ fún ìṣẹ́gun yìí. A dúpẹ́ fún ìṣẹ́gun yìí. A dúpẹ́ fún ìṣẹ́gun yìí. A dúpẹ́ fún ìdáǹdè yìí. A dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ lórí ayé wa. Olùgbàlà mà ṣe o. Olùgbàlà mà ṣe o. Olùgbàlà, yìn ọ́. Olùgbàlà, fi ọpẹ́ fún ọ. Olùgbàlà, fi ìyìn fún ọ. Ọlọ́run ìgbàlà, ó mà ṣe o. Ọlọ́run ìgbàlà, yìn ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó ju ọba lọ. Excellency Ọlọ́run, excellency Ọlọ́run ìyanu ńlá. Jésù ṣe o. Bẹ́ẹ̀ kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣe àfihàn fún ọ. Olùgbàlà ó ṣe, Olùgbàlà ó ṣe. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ẹ ká dúpẹ́ fún àǹfààní tá a ní. Jésù ṣe o. Ọlọ́run á yìn ọ́. Olúwa, mo júbà rẹ. Ìbà Olúwa, mo júbà rẹ. Ológo dídán, ológo dídán, ẹlẹ́rù níyìn. Olúwa, mo júbà rẹ. Ìbà Jésù. Olúwa, mo júbà rẹ. Ìbà Bàbá. Olúwa, mo júbà rẹ. Ológo dídán, ẹlẹ́rù níyìn. Olúwa, mo ìbà Jésù Bàbá. Olúwa, mo júbà rẹ. Ìbà Olúwa, mo júbà rẹ. Ológo dídán, ẹlẹ́rù níyìn. Olúwa, júbà rẹ. Dúpẹ́ lọ́wọ́ Jésù, Ọlọ́run tó pọ̀ nípa àtàgbára. Jésù mà ṣe o. Ìyìn yẹ Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà, ògo yẹ ọ́, ògo yẹ Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà ní ọ̀gá. Ìyìn yẹ kábíyèsí Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà, kábíyèsí bàbá, ògo yẹ.
Mi, ọba tó gbọ́ àdúrà yíyọ ìyẹ. Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà, kábíyèsí bàbá ògo yẹ. Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà, ṣe ni máa dúpẹ́, ṣe ni máa yìn ọ́ o. Àní èlòrè Jésù, ṣe ni máa dúpẹ́ o bàbá, ṣe ni máa dúpẹ́, ṣe ni máa yìn ọ́ o. Àní èlòrè Jésù, ṣe ni máa dúpẹ́ bàbá, ṣe ni máa dúpẹ́, ṣe ni máa yìn ọ́ o. Àní èlòrè Jésù, ṣe ni máa dúpẹ́ o bàbá, ṣe ni máa dúpẹ́, ṣe ni máa yìn ọ́ o. Àní èlòrè Jésù, ṣe ni máa dúpẹ́ o bàbá. Kábíyèsí oṣù, bóyá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Ṣe ni máa dúpẹ́, ṣe ni máa yìn ọ́ o. Àní lóore Jésù, ṣe ni máa dúpẹ́. Kábíyèsí bàbá, ṣe ni máa dúpẹ́, ṣe ni máa yìn ọ́ o. Àní lóore Jésù, ṣe ni máa dúpẹ́ o bàbá. Ìrìn àdúpẹ́, ṣe ni máa yìn ọ́ o. Àní lóore Jésù, ṣe ni máa dúpẹ́. Kábíyèsí bàbá, yìí ni máa dúpẹ́, ṣe ni máa yìn ọ́ o. Àní lóore Jésù, ṣe ni máa dúpẹ́ o bàbá. Ìwọ lọ́pẹ́ yẹ, ìwọ, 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 ìwọ. Dúpẹ́ sá. Ìwọ, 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 ìwọ. Láti gbogbo ògo yẹ bàbá mímọ́ o. Ìwọ, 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 ìwọ. Lọ́pẹ́ yẹ. Ìwọ, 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 ìwọ. Ìwọ ní ìyẹ fún. Ìwọ, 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 ìwọ. Ìwọ lọ́pẹ́ yẹ o. Ìwọ, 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 ìwọ. Ọlọ́run ayọ̀. Ìwọ lọ́pẹ́ yẹ. Ìló yẹ ọ́. Ṣeun, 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 ṣeun. Ìló yẹ Jésù. Ṣeun, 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 ṣeun. Ìló yẹ ọ́. Ṣeun, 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 ṣeun. Ọlọ́run ayọ̀. Ìwọ lọ́pẹ́ yẹ. Kò má sọ́ba bí rẹ̀ rárá. Rárá, ìló yẹ ọ́ o. Ṣeun, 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 ṣeun. Ọlọ́run ayọ̀, ìwọ lọ́pẹ́ yẹ. Kò sọ́ba bí rẹ̀ rárá. Kò má sọ́ba bí Jésù rárá, rárá. Kò má sọ́ba bí rẹ̀ rárá, rárá. Ọlọ́run ayọ̀, ìwọ lọ́pẹ́ yẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore tí a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore tó ṣe fún wa. Jésù ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún oore ọ̀fẹ́. Ẹ ká dúpẹ́ fún ààbò Ọlọ́run lórí ayé wa. Jésù ṣe o. Ọlọ́run àyàn ọ́. Jésù ṣe o. Jésù máa fi fún Jésù. Mo béèrè ìrànlọ́wọ́ ní àbí èyí. Kò sóko kókó gbòógì bóyá wà lówó. Máa fi fún Jésù.
Kò béèrè ìrànlọ́wọ́ mìíràn bí kò ṣe yìí. Gbogbo bí bóyá mo bá gbogbo àfi fún Jésù tó gbà mí là. Máa fi fún Jésù. Béèrè ìrànlọ́wọ́ mìíràn bí kò ṣe yìí. Gbogbo bí bóyá mo bá lówó. Àfi fún Jésù tó gbà mí là. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó fún ọ láǹfààní yìí. Thank Him for grace that you have received from Him. Lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní ńlá èyí tí Ọlọ́run fún wa yìí. Ká dúpẹ́ fún orí ọ̀fẹ́. Jésù mà ṣe o. Jésù ṣe o. Jésù ṣe o. Jésù ṣe o. Olùgbàlà ló máa ṣe o. Ó Jésù máa ṣe o. Jésù máa ṣe o. Wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́. Wọ́n tó ní gbogbo ìyìn lọ́wọ́. Wọ́n tí orúkọ rẹ̀ ga. Ọlọ́run á gbé ọ ga fún oore ọ̀fẹ́ yìí. Jésù máa ṣe o. Thank Him. Bless His holy name. Worship Him. Exalt Him. Exalt the Lord. Lift up a voice and bless Him. Lift up a voice and thank Him. Thank Him for that grace of the love of Him. Thank Him for the blessing. Thank Him for the glory. Olùgbàlà ó ṣé. Ọlọ́run á yìn ọ́. Everlasting Father. In Jesus' name, our Lord, we pray. Let us begin to tell Him, Lord, forgive me all my sin. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Father, forgive me all my sin. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. In every areas of life that I have sinned against you. Ní gbogbo ọ̀nà tí mo ti ṣẹ̀ sí ọ. Father, in any areas of life that I have sinned against your word. Ní gbogbo ọ̀nà tí mo ṣẹ̀ sí ọ̀rọ̀ ìwọ Ọlọ́run. Let's lift our voice and begin to call the name of the Lord. Ẹ ká pe orúkọ Olúwa lọ́wọ́lọ́wọ́. Ọlọ́run dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Father, forgive me all my sins. Cleanse me from every iniquities of my heart. Cleanse me from every trespasses. Ẹ kó pe orúkọ Jésù. The Lord God of heaven to forgive us all our sin. Gbogbo ẹ̀ṣẹ̀ wa gbogbo. Ọlọ́run pe orúkọ Jésù yìí. The Lord God of heaven to forgive us, O God. Ọlọ́run dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Níwájú ìwọ Ọlọ́run. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Níwájú ìwọ Jésù. Let's lift our voice and pray to God. Pé kí Ọlọ́run kó dáríjì wá. Let's call upon the name of the Lord. Olúwa dáríjì mí. Father, forgive me all my sin. Let your blood wash away my iniquity. Let your blood wash away my trespasses. Let your blood wash away my transgression. Gbogbo ẹ̀ṣẹ̀ mi, èyí tí ò ń jẹ́ kí n rí ojú rere ìwọ Ọlọ́run ní àṣálẹ́ yìí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi, all my sin that will not allow me to experience your presence, O God. Gbogbo ẹ̀ṣẹ̀ mi, èyí tí ò fi jẹ́ kó gbóhùn mi. Ó ti máa pẹ ẹ̀ṣẹ̀ ní ọkàn àyà mi, ó ní Ọlọ́run kì yóò gbọ́. Ẹ pe orúkọ Jésù. Mayaka toria masikayaba. Mazukatele masuteyabo. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. All my sin that will not allow your presence to manifest in my life. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò jẹ́ kí ògo ìwọ Ọlọ́run farahàn. That will not allow the presence of Him. That will not allow the glory of Him. That will not allow the manifestation of His power. Èyí tí ò ní jẹ́ kí agbára rẹ̀ farahàn lórí ayé mi. Gbogbo ibi tí mo ti mú ọwọ́ rẹ kú. Etí rẹ wú inú ayé mi.
Ikadozika, ó ní ọwọ́ Ọlọ́run ò kúrú, bẹ́ẹ̀ ni etí rẹ̀ kò sí wúwo. I mean, God can hear. The hand of God can deliver. That's what he's saying. God can hear and also his hand can deliver. Ó ní bọ̀ àìṣedédé ni, the iniquity, ẹ̀ṣẹ̀ wa. Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ mi èyí tí ò jẹ́ kó fi agbára rẹ̀ hàn fún ayé mi lọ́wọ́, gbogbo ẹ̀ṣẹ̀ ìran mi, ìkàtàyàbà, èyí tí ń bèrè ìjìyà lórí mi, Ọlọ́run dáríjì. Ẹ̀jẹ̀ Jésù. Somebody pray. Plead that blood. Plead that blood over every sin. Plead that blood over every iniquity. Plead that blood over every trespasses. Plead that blood over every transgression. Plead that blood. Ẹ pe orúkọ Jésù. Mazika toriama oshatayaba. Orúkọ Jésù dáadáa. Lè pranda tíkere tayaba. Gbogbo ẹ̀ṣẹ̀ bàbá, Olúwa dáríjì. Somebody pray that prayer. That Lord God of heaven to forgive every sin. Ẹ̀jẹ̀ Jésù, ó yá pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù, ó yá pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́. Wash away my iniquity. Wash away our trespasses. Wash away our transgression. Gbogbo ẹ̀jẹ̀ Jésù kó pa gbogbo àìṣedédé níwájú wa, ìkà kó parẹ́. Let the blood of Jesus speak mercy. Ẹ̀jẹ̀ Jésù fọ àánú jáde fún mi lónìí. Let the blood of Jesus speak mercy. Ẹ̀jẹ̀ Jésù fọ àánú jáde fún ayé mi lọ́wọ́lọ́wọ́. Somebody pray God that the Inkadoyamabosikia, that the blood of Jesus speak. Inkaloria azuteliabo. Let the blood of Jesus speak over your life. Speak over every situation of your life. Speak over every circumstance of your life. Ẹ̀jẹ̀ Jésù fọhùn lọ́wọ́lọ́wọ́. Speak over me right now. Fọhùn lórí ayé mi. Speak over my situation. Fọhùn lórí ọ̀nà mi. Speak over me right now. Fọhùn lórí ayé mi sẹ́. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù kó fọhùn. Let the blood of the Lamb speak right now. Ẹ̀jẹ̀ Jésù kó fọhùn lórí ọ̀nà wa. Kó fọhùn lórí ayé wa. Let it speak over our life. Let it speak over our children. Ẹ pe orúkọ Jésù mi tẹ́ wa pé kí ẹ̀jẹ̀ rẹ̀ kó fọhùn. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa, jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ̀ fọhùn lórí mi. Jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ̀ fọhùn lórí ayé àwọn ọmọ mi. Let that blood speak over my children. Let your blood speak over my life. Fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Inkadoya mamo sateva. Let the blood of Jesus cover us all. Ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Ẹ̀jẹ̀ Jésù. Ọmọlọ́run lanu gbàdúrà. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ọ́. Olúwa, wẹ̀ ayé mi. Olúwa, fi ìdáàbòtà wẹ̀ ẹ̀ṣẹ̀ mi. Ẹ̀jẹ̀ Jésù, plead that blood. Ẹ̀jẹ̀ Jésù ní gbogbo ọ̀nà. Wẹ̀ ilé mi, wẹ̀ ayé ọmọ mi, wẹ̀ ìrìn àjò mi. Plead that blood over your life. Kí ẹ̀jẹ̀ náà kó fọhùn. Let that blood speak over you right now. Let the blood speak over you right now. Ẹ̀jẹ̀ Jésù fọhùn. Somebody pray and ask the blood of Jesus to speak. Kí ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn kó fọhùn ní gbogbo ọ̀nà tá a ti wojú Olúwa. In any way that you are looking unto God, in any way that you are believing God, in any way your trust is in Him. Ẹ pe orúkọ Jésù ní gbogbo ọ̀nà tá a ti gbẹ́kẹ̀lé, ní gbogbo ọ̀nà tá a ti ń wojú rẹ̀ sẹ́, gbogbo ọ̀nà tá a ti ń béèrè fún àánú, gbogbo ọ̀nà tá a ti ń béèrè fún àtúnṣe ńlá. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, the blood of Jesus, ó yá fọhùn kó ra ayé mi padà. Speak to redeem my life. Ó yá fọhùn kó gbẹ̀tọ́ mi fún mi. Speak to take your possession for you in the name of Jesus. My Father, speak over every areas of my own. Sọ̀rọ̀ lórí ayé àwọn ọmọ mi gbogbo. Somebody pray. Sọ̀rọ̀ lórí ọ̀nà mi. Let that blood speak. Let that blood speak. Ẹ pe orúkọ Jésù. Somebody pray to God. Say the blood of Jesus speak better thing than the blood of Abel. Latoya makosotoyaba. Lentoria makoshandiabo. Let that blood speak over your life. Let that blood speak over your home. Let that blood speak over your children. Let that blood speak over your family. Let that blood speak in every area of your life. Ẹ pe orúkọ Jésù.
Ìwọ ẹ̀jẹ̀ Jésù fọhùn ní gbogbo ọ̀nà. Ìwọ ẹ̀jẹ̀ Jésù fọhùn ní gbogbo ọ̀nà lórí ọ̀rọ̀ ayé mi, concerning my life, concerning my children, concerning my family. Somebody pray that prayer that the blood of the Lamb should speak concerning you. Kí ẹ̀jẹ̀ Jésù kó fọhùn nítorí ayé wa lọ́wọ́lọ́wọ́. Ẹ̀jẹ̀ Jésù tí ń ra ayé ẹni padà. That blood that redeems life, that blood that changes life for better, for greater things. Ẹ̀jẹ̀ Jésù, ó yá, fọhùn. Speak tonight. Speak over me. Speak tonight. Matoria makosotoyaba. Le prendo siketebo. Orúkọ Jésù. Lè tẹ̀ríàmà ozutandeyabo. Ìwọ ẹ̀jẹ̀ Jésù fọhùn lórí ọ̀nà mi gbogbo. Màtẹ́rì ma aziketelebo. Ẹ pe orúkọ Jésù. Thank you, my Father. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pe orúkọ Jésù. Olúwa, mo tọ̀ wá lónìí. Bá mi pàdé. Meet me, O God, at the point of my needs, O God. Meet me tonight. Olúwa, bá mi pàdé níbi àìní mi gbogbo. I want to open your mouth and pray to God. Pé kí Ọlọ́run kó bá wa pàdé. Let God meet you tonight. Níbi àìní mi, ìyẹn ló fi nítumọ̀. Ẹ o, kó bá wa pàdé, kó sọ títóbi rẹ̀, kó sọ di mímọ̀ fún wa. Olúwa, bá mi pàdé níbi àìní mi gbogbo. Títóbi rẹ̀, bàbá, ó yá, sọ di mímọ̀ fún mi. Títóbi Ọlọ́run bóyá tó, bí Ọlọ́run yẹ tó yẹn, bí agbára ẹ̀ ṣe tó yẹn. Ẹ pe orúkọ Jésù. Olúwa, bá mi pàdé. Inkurasi konde àbó sàtáyàbá. Ẹ pe orúkọ Jésù. Ẹ sọ fún Jésù lọ́wọ́. Olúwa, bá mi pàdé. Títóbi rẹ, Olúwa, sọ di mímọ̀ fún mi. Ó yẹ, ó yẹ, ọmọ Ọlọ́run, lánàá gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ọba tó pọ̀ nípa tágbà. Olúwa, bá mi pàdé. Ask the Lord to meet you tonight and manifest his power to you and reveal himself to you and reveal himself in every areas of life. Ẹ pe orúkọ Jésù. Olúwa, bá mi pàdé. Títóbi ìwọ Ọlọ́run, Olúwa, sọ di mímọ̀ fún mi. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa, bá mi pàdé. Sọ títóbi rẹ di mímọ̀. Ọmọ Ọlọ́run, lanu kó gbàdúrà. Orúkọ Jésù dáadáa. Olúwa, bá mi pàdé. Màyíká tó yàmà ó sàtẹ́yàmà. Orúkọ Jésù tí rẹ, Olúwa, sọ di mímọ̀. Títóbi ìwọ Ọlọ́run, Olúwa, sọ di mímọ̀. Olúwa, bá mi pàdé. Sọ títóbi rẹ di mímọ̀ fún mi. Ọlọ́run, orúkọ Jésù dáadáa. Lè pora síkìyàbá. Ask the Lord kó bá ọ pàdé, to meet with you at the point of your need. Kó wá sọ bó ṣe tó yẹn, kó sọ di mímọ̀ fún ọ. Nítorí àmà ó sàkíyàbá. Ọlọ́run, bá mi pàdé. Sọ títóbi rẹ di mímọ̀ fún mi. Ní orúkọ Jésù. Father, meet me tonight. Olúwa, bá ayé mi pàdé. Sọ títóbi rẹ di mímọ̀ fún ayé àwọn ọmọ mi. Can we pray? Can we lift our voice to God? Pé kí Ọlọ́run Ísírẹ́lì kó sọ títóbi rẹ̀ di mímọ̀. Father, meet us at the point of our need tonight. Bá wa pàdé ní orúkọ Jésù. Olúwa, bá àwọn èèyàn yìí pàdé. Sọ títóbi rẹ di mímọ̀. Ọlọ́run, sọ títóbi rẹ di mímọ̀ nínú ayé wọn lónìí, nínú ayé ọmọ. Ní orúkọ Jésù. Olúwa, sọ títóbi rẹ di mímọ̀. Ọlọ́run, sọ títóbi rẹ di mímọ̀. Bó ṣe tó gangan, bí agbára ẹ ṣe tó gangan, sọ di mímọ̀ fún ayé àwọn èèyàn yìí. Ọlọ́run, lanu gbàdúrà pé kí Jésù kó bọ́ ọ pàdé. Olúwa, bá mi pàdé. Ìkàbàbò síkìyàbá màtórí àmàkó sàǹtìyàbọ̀. Orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Sọ fún Jésù sẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, Jésù bá ní mi pàdé. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Olúwa o, Jésù bá ní mi pàdé. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Gbogbo gbogbo tó ní ayé Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Bóyá bá lè mi pàdé. Jésù bá ní mi pàdé. Kábíyèsí. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Jésù bá ní mi pàdé. Bóyá bóyá ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Gbogbo tó ń yọ ayé mi lẹ́nu. Ọdún Jésù. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Gbogbo tó yọ ayé mi lẹ́nu. Gbogbo tó yọ iṣẹ́ mi lẹ́nu. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Bóyá sọ fún Jésù bá ní mi pàdé. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Jésù bá ní mi pàdé. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Gbogbo tó yọ ayé mi lẹ́nu bàbá. Gbogbo tó yọ ayé wa lẹ́nu. Lórí ọmọ, lórí iṣẹ́. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Gbogbo ìdààmú. Bóyá mo kúrò gbogbo tó yọ iṣẹ́ mi lẹ́nu. Ọmọ Ọlọ́run ṣẹ́gun. Jésù bá ní ìpàdé o. Jésù bá ní ìpàdé. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Jésù bá ní ìpàdé. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Gbogbo tó yọ ayé mi lẹ́nu. Gbogbo tó yọ iṣẹ́ mi lẹ́nu. Ọmọ Ọlọ́run ṣẹ́. Gbogbo tó yọ ayé wa lẹ́nu lórúkọ Jésù. Gbogbo tó yọ lé mi lẹ́nu. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Ẹ porúkọ Jésù, Olúwa bá àìní mi pàdé. Ẹ kó porúkọ Jésù dáadáa. Gbogbo tó yọ iṣẹ́ lẹ́nu tó ń dààmú ọkàn gbogbo. Olúwa tẹrí ẹ̀ bá. Kí agbára Ọlọ́run kó di Ọlọ́run sọ agbára ẹ̀ di mímọ̀ fún Abraham. Ó sọ agbára ẹ̀ di mímọ̀ fún Sarah ibi tí ìrètí ti pín. Ọlọ́run sọ agbára ẹ̀ di mímọ̀ lórí ọ̀rọ̀ Lázaro. The Lord manifests himself in the life of Abraham and Sarah and also in the life of Lazarus. Níbi tí ìrètí ti pin, ìrètí àwọn méjì ti pin. Sarah ò lérò pé òun máa bímọ mọ́, kò tiẹ̀ lérò ẹ̀ mọ́, ó ti gba kámú. Tó bá lérò ẹ̀, kò ní lọ mú ọmọ ọ̀dọ̀ ẹ̀ fún ìwọ́sẹ̀ ìwé jẹ́ kí ẹni bímọ fún un látara eléyìí, látara òun. She will not took the step. She will not, because ìrètí ti pin ní. Lásàrù náà, wọ́n ní gbé sínú bójì tí ò bá ṣe pé ìrètí ti pin. Wọ́n tẹ̀ tó sọ fún Jésù pé ó ti rùn. Jesus told that he is stinking. There is no more life. Ṣùgbọ́n agbára Ọlọ́run di mímọ̀. The power of God manifested. The power of God was revealed. Agbára Ọlọ́run di mímọ̀. Gbogbo tó ti ibi tí ìrètí ti sọnù. Where the hope is lost, ọ̀run dá ìrètí padà. Ní àṣálẹ́ yìí, ní gbogbo ọ̀nà rẹ lónìí, lórúkọ Jésù, kí ìrètí kó padà wá. Let there be hope, hope of God's glory, hope of God's blessing, hope of God's goodness, hope of God turn around. Ìrètí kó padà wá. Ẹ pe orúkọ Jésù. Olúwa, sọ agbára rẹ di mímọ̀ fún mi. Kí ìrètí ògo, ìrètí àṣeyọrí, ìrètí ọ̀nà àbáyọ kó là fún ayé mi. Indo yamakosata. Gbogbo tó wúwo ní ọkàn mi, heavy heart, gbogbo ẹrù wúwo ayé mi, heavy load, gbogbo ìdààmú mi, all my suffering, tell the Lord to bring it to an end. Kó sọ di òfò, kó mú wá sí òpin lónìí. Ó yá, ọmọ Ọlọ́run, lánàá, ó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ ńlá Jésù, orúkọ Jésù.
Father, meet us at the point of our need tonight. Father, manifest yourself. Olúwa, sọra rẹ di mímọ̀ ní àṣálẹ́ yìí. Father, manifest yourself. Sọra rẹ di mímọ̀ ní àṣálẹ́ yìí. Father, reveal yourself. Ọmọ náà lánàá gbàdúrà pé kí Jésù kó sọra ẹ̀ di mímọ̀ lórí ọ̀rọ̀ yẹn, concerning that case in your life, concerning that matter, concerning that children, concerning that marriage, concerning that your ways, in the name of Jesus. Ẹ alágbára ńlá, sọra rẹ di mímọ̀ nínú àánú rẹ, sọra rẹ di mímọ̀. Can you pray and ask the Lord, Father, reveal yourself in your power, O God. Reveal yourself in your power, O God. Reveal your name in your power, O God. Olúwa, sọra rẹ di mímọ̀ fún ayé mi ní lánàá gbàdúrà. Olúwa, sọra rẹ di mímọ̀ fún ayé ọmọ mi ní. Somebody pray. Ẹni máa Ísírẹ́lì, sọra rẹ di mímọ̀ ní ọ̀nà mi gbogbo. Ọba tó pọ̀ nígbà tá agbára lè torí àmà ó ṣàtàwà. Sọra rẹ di mímọ̀ kí gbogbo ìkólọ ayé mi kó padà ní orúkọ Jésù. Pray that God of heaven to reveal himself tonight over your life, over your case, in the name of Jesus, over your situation. Kó fi àjùlọ, kó fi ọ̀tá rẹ. Somebody pray that prayer. Le poro senteaba, le prono shikeaba. Orúkọ Jésù, ọba tó pọ̀ nípa tágbára, Olúwa, sọra rẹ di mímọ́. Ìdáyàrá ó sì tiaba le prondo sikẹtẹlẹbọ bàtẹ́rìàmà ó ṣàdáyàbà le prendo sikẹbọ. Orúkọ Jésù, ogun ọ̀run, sọra rẹ di mímọ́. Father, reveal yourself, reveal your name, reveal yourself, reveal your name. Sọra rẹ di mímọ́ nínú ayé àwọn èèyàn yìí. Sọra rẹ di mímọ́ lórí iṣẹ́ àwọn èèyàn yìí. Sọra rẹ di mímọ́ ní ọ̀nà àwọn èèyàn yìí. Bí orúkọ Jésù dáadáa pé kí ẹni máa Ísírẹ́lì kó sọra rẹ̀ di mímọ́, kó sọra rẹ̀ di mímọ́ lórí ayé rẹ, lórí ayé ọmọ rẹ, lórí iṣẹ́ rẹ gbogbo. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Orúkọ Jésù, gbogbo tí ò ń ṣe ti Ọlọ́run lórí ayé mi lónìí, parí pátápátá. Ìbànújẹ́ kò ń ṣe ti Ọlọ́run o. Ọlọ́run ló ní kí n banújẹ́? Kí ló bọ́lọ́run ṣe tó? Kí ló ṣe? Kí lèèyàn ṣe fún Ọlọ́run tó fẹ́ ní kó banújẹ́ bó ṣe tó yìí? Ẹ o, àìrọ́mọbí, barrenness is not of God. Anything that did not bring joy, ohun tí ò mú ayọ̀ wá, kò ń ṣe ti Ọlọ́run. So don't allow it, don't agree with it. If God is telling you, let the poor say is rich, hallelujah, let the one that sick say is healed. I mean, he want you to confess positive things. God wants you to confess positive things, not negative, not negative things. Àwọn ọmọ Israẹli, wọn náà ò lè gbà Ọlọ́run kẹ́ ẹ ọkẹ́ ẹ lè gbà náà nìyẹn. That he said, "I know the plan that I have towards you." Mo ní ètò tí mo ní sí ọ. Ó not of evil. So gbogbo tó bá ti define as evil is not of God. Ohun tó bá ti ṣe tó jẹ́ bí ibi ọ̀pọ̀lọpọ̀ ire àti ibi lóòótọ́ ni, ṣùgbọ́n ó fẹ́ kó gba ire ibẹ̀ ni. Hallelujah. Ẹ pọ orúkọ Jésù bí tẹ́ ẹ wà sẹ́. Gbogbo tó ń ṣe ti Ọlọ́run lórí ayé mi, lórí àgọ́ ara mi. Ó nígbà tó dá gbà tó Ọlọ́run dá ayé, kò ní ó kù díẹ̀ káàtó. Have you seen that scripture in that Genesis? Do you see in that scripture where God created the heaven and earth, created the earth, and say, "Oh, there's certain things that still remain. Oh, it's imperfect world." In the beginning is what's not so. Ní láti bẹ̀rẹ̀ wá kò rí bẹ́ẹ̀. There is nothing imperfect. God created everything that is perfect. Ẹ̀ṣẹ̀ ló wọlé wá. Sátánì ló wọlé wá, ló sọ gbogbo ẹ̀ di nǹkan. And God told us not to agree. Only resubmit to God and resist the devil, and he's going to flee from you. Pé ká yàn dára fún Ọlọ́run, ká sọ fún Sátánì pé ó tí ó yóò sì sá lọ níwájú wa. Bẹ́ẹ̀ kó po orúkọ Jésù, gbogbo ohun tó ń ṣe ti Ọlọ́run nínú ayé mi, ìwọ àìní, ìwọ àìsàn àgọ́ ara, ìwọ wà àṣetì yìí, Ìwọ wà àmúbọ́ yìí, ìwọ ìtìjú, ìwọ ẹ̀gàn, ìwọ gbèsè, ní orúkọ Jésù, ìwọ ogun àrọ́mọbí làtórí àbàgàbà lòsóńtòyàwó, gbogbo tó ń ṣe ti Ọlọ́run lórí ọ̀rọ̀ mi, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ palẹ̀ mọ́. Ó yẹ, ó yẹ, ó yẹ màmá lèkóra síntòríàwá, gbogbo tó ń ṣe ti Ọlọ́run ní ìrìn àjò ayé mi. Somebody begin to reject it. Begin to say no to it. Begin to say no to it. Begin to say no to that failure. Begin to say no to that stagnancy. Ẹ bẹ̀rẹ̀ sọ fún àṣetì yẹn ó palẹ̀ mọ́. Ẹ bẹ̀rẹ̀ sọ fún agbára kágbára yẹn o ètò ìṣiṣẹ́ lòdì lépèrè ló sàkà. Ẹ pé orúkọ jẹ́ gbogbo nǹkan lórí ayé mi, lórí iṣẹ́ mi, lórí ìdáwọ́lé mi. Ọmọlọ́run lanu gbàdúrà, orúkọ Jésù yẹn. Gbogbo ohun tó ń ṣe ti Olúwa lórí ayé mi lọ́wọ́, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ palẹ̀ mọ́. Làkàdò yàmá àsàdà lèbrendo síkàyè. Ọlọ́run lanu gbàdúrà, gbogbo ohun tó ń ṣe ti Ọlọ́run lórí ayé mi, lórúkọ Jésù, gbogbo ohun tó ń ṣe ti Ọlọ́run lórí ayé àwọn ọmọ mi, gbogbo ohun tó ń ṣe ti Ọlọ́run ní ìrìn àjò mi, ẹ gbàdúrà sẹ́, ó yá, palẹ̀ mọ́. Orúkọ Jésù dáadáa. Làkàndò yànnàmà sóńtò yàrá lèkéńdèrìà azakariabo làmprendo síkàtẹlẹbọ. Ọmọlọ́run lanu gbàdúrà, ẹ pé Jésù dáadáa bí tẹ́ wà. Lè ṣèǹtò yàmà ó sòtólìàbò. Ẹ pé Jésù lè prendo síkẹ́ẹ̀bọ̀. Sọ fún Ọlọ́run gbogbo tó ń ṣe ti Ọlọ́run lórí ayé mi, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ palẹ̀ mọ́. Làkétèlé àsàtóyàwá. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run gbogbo tó ń ṣe ti Ọlọ́run lórí ayé àwọn ọmọ mi, ní orúkọ Jésù, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ palẹ̀ mọ́. Gbogbo àlejò kọ́lejò ètò wọlé lọ́sàn gangan, gbogbo àjèjì ẹ̀mí, ní orúkọ Jésù, gbogbo agbára kágbára lètèrì àmàmọ́ sàtà, gbogbo ọ̀rọ̀ kọ́rọ̀, ní orúkọ Jésù, gbogbo ìṣekíṣe, ní orúkọ lórí ayé mi lọ́wọ́. Can you begin to say no to those things, to begin to pack their load and leave your life and leave your home and leave your body and leave your children in the name of Jesus? Gbogbo tó ń ṣe ti Ọlọ́run ìkàbàbà àmúbọ̀ yìí lè prondo síkìyàbà, this lonely life, ní orúkọ Jésù, àìrọ́wọ́yọ yìí, àìróore tọ́ka sí, ní orúkọ Jésù, àìní ohun tó ń fẹ́, àìní ìdùnnú, àìní ìfọ̀kànbalẹ̀ ọkàn, kò ń ṣe ti Ọlọ́run, ní orúkọ Jésù. Tell those things to pack the load and leave your life alone. Gbogbo àjèjì ẹ̀mí yìí, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ẹ orúkọ Jésù kọ ibikíbi tó bá sá sí, Olúwa lé wọn jáde. Lórí ọmọ ni, gbogbo alágbára tó ń fọmọ dààmú rẹ. Lórí iṣẹ́ ni, kọ̀sán ní ọjọ́ òní ìfọ̀kànbalẹ̀ lórí iṣẹ́. Gbogbo ibi tó bá sá sí, gbogbo tó ń ṣe ti Ọlọ́run, tó yẹ pé nínú ìgbéyàwó ni, nínú ìrìn àjò ayé rẹ ní ọ̀pọ̀lọpọ̀ ti gbé àwọn àti ṣe rere difficult. Ọlọ́run sọ pé kó má ṣe rí, agbára wà lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ló fẹ́ bọ́ ṣe. Lift up voice. Ibikíbi tí gbogbo tó ń ṣe ti Ọlọ́run sá sí lórí ayé mi, ẹ jáde. Gbogbo àlejò ni, ó ní àyà á pa wọn. Ìdàpé they are not there. A stranger is not there before. Ohun tó bá pè ní àlejò, ó wá ní. Ohun tó tí à ń pè ní àlejò, a stranger, ó wá ní, kò is not there before, kò sí ń bẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ohun tó sì wá tí ò ń ṣe ti Ọlọ́run, ó dé tó bá fa ìgbà you will stay. Tí èèyàn bá fa ìgbà dúró. Àlejò tí èèyàn bá fa ìgbà dúró. Hallelujah. Àlejò tó o bá fa ìgbà yìí fún ara ìgbà tó bá mọ lójú tó mọ lójú tó mọ lójú ẹ̀ kíní, yóò gbé báàgì ẹ̀, yóò jáde. Tí o sì gbé pa, ó yá, ó yá, yá, lọ, mo fẹ́ lọ sùn. Hallelujah. Torí kò sí ń bẹ̀. Hallelujah. It's not there in the, ó wọlé wá ni. Gbà tí Ọlọ́run dá ohun gbogbo, when God created the earth, ó rí dáradára. He created a perfect world. Ọlọ́run dá ayé tó dáa. He created the perfect life. Ó dá ohun rere fún ayé wa ni. Àìdá abẹ wọlé wá ni. Yes, the imperfect came in. Ó wá ní, àlejò sí ni, and is a stranger. Bẹ́ẹ̀ pé ó àyà yóò pa wọn. Ẹ pé orúkọ tí ó ní ìbẹ̀rù bójó.
Yóò sì mú wọn, wọn á sá jáde bí tán sá sí. Ìbẹ̀rù bójó láti ọ̀run kó mú gbogbo àlejò àmúbọ̀ yẹn, kó mú àṣetì yẹn, kó mú àìrọ́mọbí yẹn. Gbogbo àlejò ní tí ń ṣe bí ọba lórí ayé rẹ, gbogbo àlejò èyí tí ń ṣe bí ọba lórí ayé ọmọ, àyà kó pa wọn lọ́wọ́lọ́wọ́. Kán jáde, kán jáde, kán jáde, kán jáde, kán jáde, kán jáde. Ó yẹ, ó yẹ, gbàdúrà orúkọ Jésù. Bèdórí àmàkù parusàtì máa lanu gbàdúrà. Àlejò kó pa ogun ayé mi lọ́wọ́lọ́wọ́. Àlejò kó pa ogun ayé àwọn ọmọ mi. Lèkórí àmàkù sàtẹ́yà o. Máa lanu gbàdúrà kó pe Jésù. Àlẹ́ ó ní ẹ̀gbẹ́ bojú yóò mú wọn. Ìkàdé yàrá ó sàtẹ́. Let them pack their load and live your life and live your dream. Gbogbo àlejò èyí tí ń dí iṣẹ́ lọ́wọ́, gbogbo àlejò tí ń fa ògo sẹ́yìn, gbogbo àlejò tí ò fẹ́ kí ìlérí ṣẹ, gbogbo àlejò tí ò fẹ́ kí ayé ẹni rí ògo yẹn, tí ò fẹ́ kí ògo tàn, tí ò fẹ́ kí ìlérí Ọlọ́run ṣẹ mọ́ ọ lára lè pẹ́ẹ́nà yaba. Gbogbo àlejò tí ò fẹ́ ká débi ìsinmi wa, your place of rest. Ìkàbàbọ̀ wọn ní ẹ̀rù ìbẹ̀rù bójó yóò mú wọn, wọ́n sì fi ìbẹ̀rù jáde nínú kọ̀lọ̀fín wọn. Gbogbo tó sá sí lórí ọmọ mi ni, lórí iṣẹ́ mi ni, lórí ilé mi ni, lórí ọ̀nà mi ni. Ẹ pe orúkọ Jésù. Ìwọ àlejò tí ń dààmú ògo, ìwọ àlejò tí ń dààmú ìrìn àjò, ìwọ àlejò tí ń dààmú ìlérí Ọlọ́run lórí ayé mi, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ẹ palẹ̀mọ́, ẹ palẹ̀mọ́, ẹ palẹ̀mọ́, ẹ palẹ̀mọ́ ní orúkọ Jésù. Ẹ palẹ̀mọ́ ní orúkọ Jésù. Ẹ jáde. Ìwọ àlejò tí ń baṣẹ́ jẹ́, ìwọ àlejò tí ń daṣẹ́ rú, ní orúkọ Jésù. Ìwọ àlejò tí ń dá ayé ẹni tó ń dá ayé ẹni gúnlẹ̀ lójú kan, ìwọ àlejò tí ò jẹ́ kí ìrànlọ́wọ́ Ọlọ́run jáde wá. Lè bóró sọ́ńtò yàrá lè kéńdé yàrá ọ̀sàndé yàwó lè pèrèndó síkè yàrá. Ẹ pe orúkọ Jésù. Ìwọ àlejò ayé mi jáde. Ìwọ àlejò iṣẹ́ mi jáde. Ìwọ àlejò tí ń dí ìrànlọ́wọ́ lè prondo síkè yàrá lọ sọ́ńtò yàrá kóta yàrá lè ntẹ́rì yàrá ọ̀sàndé yàrá. Ẹ pe orúkọ Jésù. Ìwọ àlejò ayé mi jáde. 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 Ìwọ àlejò iṣẹ́ mi jáde. Ìwọ àlejò tí ń dí ìrànlọ́wọ́ Ọlọ́run lọ́wọ́, ní orúkọ Jésù. Ẹ pe orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ pe orúkọ Jésù. Agbára tí àlejò yẹn lò lórí mi lónìí, lórí ọmọ mi gbogbo, Olúwa jẹ́ ó di asán. Tí agbára ọ̀tá ò bá ti ṣẹ́ mú lórí ayé ẹni, ó dá kí ìtẹ̀síwájú ẹni. Daddy, make their power to be powerless over my life. Ìjọba wọn kó ìbá ìjọba àlejò yẹn, that kingdom of that stranger, of that strange spirit, kí ìjọba wọn lórí ayé mi kó di asán. Ẹ pe orúkọ Jésù mi tẹ wá sẹ́. Gbogbo àlejò, gbogbo agbára àlejò lórí ayé mi, the power. Mo ní Bíbélì ò sọ pé Sátánì ò lágbára. Hallelujah. Kò sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n agbára Ọlọ́run ju tiẹ̀ lọ, nítorí Ọlọ́run fún lágbára. Ọlọ́run fún lágbára, kò sì gbà á, ṣùgbọ́n Ọlọ́run sọ agbára ẹ̀ di asán ni. Hallelujah. Ó sọ agbára ẹ̀ di asán. Tọ́lọ́run ò bá fún ní, tọ́lọ́run ò bá sọ pé agbára ẹ̀ kò ní pé kó gbé gbogbo àmọ́ Ọlọ́run wọ̀. Tí ò bá lágbára káyọ̀ ká máa wòran tó sọ pé kó fi gbé gbogbo agbára kó Ọlọ́run fi sọ náà rẹ̀ pé put on the whole armor of God. Tàbí kò sọ fún ẹ pé ẹni tẹ́ ń bá jẹ́ yẹpẹrẹ ni. Ẹ múra o, ẹni tẹ́ ń bá jà yìí kò ṣe lásán o. Hallelujah. Ẹ o, ó ti ṣẹ́gun ẹ̀, ó ti bá agbára ẹ̀jẹ̀ fún àwọn tó bá ní òye yẹn. He has been defeated. Ó alẹ̀ ní is roaming like a wounded lion. He's a wounded lion already. He's not a lion. Remember Jesus, that cannot be two lion. He's a wounded one. Roaming like is not. Jesus is the Lion of Judah, but him roaming on alẹ̀ like a wounded lion. He is not a lion. Satan ò kì í ṣe kìnìún. Jesus is the Lion of Judah himself. Ó ní kìnìún ẹ̀yà Judah. Hallelujah. But the devil is roaming like a wounded lion. But he's not a lion. Seeking for a life to devour. Ó ń wá ẹni tí ó pa jẹ. Ọ̀pọ̀lọpọ̀ ó sì ti pa ọ̀pọ̀lọpọ̀ jẹ bẹ́ẹ̀. Ṣé ó pa ẹ̀? Ó ti pọ̀ ọ̀pọ̀lọpọ̀ jẹ. Ṣùgbọ́n kò ní rí ọ pa jẹ. Lórí ọmọ kò ní rí ọ pa jẹ. Lórí aya kò ní rí ọ pa jẹ. Lórí iṣẹ́ rẹ kò ní rí ọ pa jẹ. Lórí ìdáwọ́lé rẹ kò ní rí ọ pa jẹ. Lórí ọ̀nà gbogbo kò ní rí yẹn pa jẹ. Ìmọ̀ rẹ̀ kò di asán. Ète rẹ̀ kò bàjẹ́. Gbogbo ọ̀rọ̀ rẹ̀ lórí ayé yín lórúkọ Jésù. Every word of every satanic work over your life be destroyed. In the name of Jesus. In the name, every plan of him, gbogbo ètò rẹ̀ lórí ayé yín lọ́wọ́ kó di asán, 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 kó di asán. Ìkà tó yà, gbogbo ìmọ̀ rẹ̀ lórí ọ̀nà gbogbo kó di asán. Ní orúkọ Jésù, gbogbo ọ̀nà tó fẹ́ gbà, gbogbo tó sápamọ́ sí, mo ní orúkọ bó ti ń gbé ogun dìde mẹ́ta dárí àmàkó, gbogbo tó ti ń ta ọfà rẹ̀ nínú ayé yín lónìí lórúkọ Jésù kó di asán. Gbogbo ogun rẹ̀ kó padà, gbogbo ogun rẹ̀ kó padà, gbogbo ọ̀rọ̀ rẹ̀ kó di asán. Ẹ pe orúkọ Jésù. Olúwa, sọ agbára ẹ̀ di asán lórí ayé mi. Ìjọba rẹ̀ kó bàjẹ́. Màsíkò tó yára. Let the kingdom of him be destroyed. Ìjọba rẹ̀ kó di asán lórí ayé àwọn ọmọ mi. Ìjọba rẹ̀ kó di asán lórí iṣẹ́ mi. I Lord to destroy his kingdom. Victory is mine. Ìṣẹ́gun yẹn kó jẹ́ tèmi lọ́wọ́lọ́wọ́. Ìntàríwá ó sàdá. Ìṣẹ́gun yẹn kó jẹ́ tèmi o. Ìkànnì, that victory must be yours. Ìṣẹ́gun tí Jésù fi ara rẹ̀ jì fún kó jẹ́ ti ayé àwọn ọmọ mi. Gbogbo ọ̀rọ̀ rẹ̀ kó di asán. Can you pray that prayer? Gbogbo ọ̀rọ̀ Sátánì làpẹ́rù sandiago, gbogbo ọ̀rọ̀ àwọn ẹni òkùnkùn di asán, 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 di asán. Gbogbo ìjọba rẹ̀, gbogbo ète rẹ̀, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Orúkọ Jésù. Father, my suffering tonight, ìyà mi lónìí yóò dópin. Let my suffering come to an end. Ìyà ọ̀dà láyé. Kí à ń dààmú lórí nǹkan kò ń ṣe nǹkan gidi. Mo fẹ́ kó porúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa àtàgbára, jẹ́ kí ìyà mi dópin. Olúwa, jẹ́ kí ìyà mi dópin. Ẹni tó lè sọ dópin náà ni Ọlọ́run yìí tó ń bá sọ̀rọ̀. Jẹ́ kí ìyà mi ní gbogbo ọ̀nà kó dópin. Gbogbo Sátánì ti ń fi àjáyé mi, gbogbo tó ṣe pọ́n mi lójú, gbogbo tó ti ń pọ́n, ó máa ń pọ́n yàn lójú ni. Ó pọ́n Abraham lójú for 25 years. Ó mú dúró láti máa bèrè sí nǹkan kan. Ó pọ́n Dáfídì lójú, ó pọ́n Joseph kí ìlérí má ṣẹ mọ́ lára. Gbogbo tó ṣe pọ́n lójú, Olúwa, sọ́dọ̀pin nínú àgọ́ ara ní. In any area that is tormenting, that is suffering your life, pray that Lord God of heaven to bring to an end. Ìwọ ìyà mi dópin. Bí Sátánì ti pọ́n mi lójú, ó yá, sọ di asán. Mú ìyà mi dópin lónìí. Ó yẹ ọyọ ọmọ Ọlọ́run ẹ̀ lánàá ẹgbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ibi tí Sátánì ti pọ́n mi lójú, ìdá àbábọ̀ sátìyàwá, kó dópin nínú àgọ́ ara ni. In your body, nínú àgọ́ ara ló ti ń pọ́n ọ lójú ni. Ní orúkọ Jésù. Lórí ọmọ ló ti ń pọ́n ọ lójú ni. Ní kàlẹ́ àbàbọ̀ lẹ́nu iṣẹ́ ni, lórí ìdáwọ́lé ni, ní ọ̀nà gbogbo ni. Ẹ fi orúkọ Jésù. Olúwa, fi òpin sí ìdààmú yẹn. Ìdààmú yẹn kó parí níwájú rẹ lónìí, níwájú Olúwa tó képe, níwájú Olúwa tó sátọ̀ wá. Ìdààmú yẹn kó parẹ́, ìdààmú yẹn kó parẹ́. Ẹ kàtó yaba lọ sàǹtìyàwá. Ìdààmú yẹn kó parẹ́ níwájú Olúwa tá gbẹ́kẹ̀lé. Ìdákòórí àmàsáyà lèmprondo síkèlèwò lamprendo tíkèwò bàkẹ́tò yàmàkósonto yàwá Reperikatoyaba. Repatoria makosate. Leprendo sikiaba. Níwájú Olúwa tá a gbẹ́kẹ̀lé, ní orúkọ Jésù. Lè prendo tíkayé. Ó yá, ìdààmú yẹn kó parẹ́. Ìdààmú ní gbogbo ọ̀nà sẹ́. Ìdààmú lẹ́nu iṣẹ́ yẹn o. Lórí ọ̀rọ̀ òwe ìgbélu yẹn. Lórí ọ̀nà rẹ gbogbo. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ìdààmú. Ìwọ ìdààmú ayé mi, parẹ́. Somebody pray. Somebody open your heart to God. Ẹnìkan lánàá gbàdúrà. Ìwọ ìdààmú mi lórí ọmọ gbogbo, ó yá kó parẹ́. Ìwọ ìdààmú mi nú àgọ́ ara, lẹ́nu iṣẹ́ sẹ́, ẹ pe orúkọ Jésù. Ìdààmú yẹn kó parẹ́. Lórí ọ̀rọ̀ òwe ìgbélú rẹ sẹ́, ó yá kó parẹ́. In any area the devil is tormenting your life, is troubling your life, is holding you down. Ní orúkọ Jésù, mẹ́kọ́tà yamakata, liprondo tikelebo, bakendo yamakata. Ní orúkọ Jésù, ìdààmú àwọn èèyàn yìí kó parẹ́. Ìdààmú àwọn èèyàn yìí kó parẹ́. Ní orúkọ Jésù, ìpọ́njú àwọn èèyàn kó dópin. Somebody pray to God. Ẹnìkan lánàá gbàdúrà. Somebody open your heart to him. Ìwọ ìdààmú mi, ripatolia natoriamasikia leprendo siketeliaba leprendo sikatelebo. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ìdààmú mi, ní orúkọ Jésù, ripatolia makosotoyaba letelia makushatelebo. Orúkọ Jésù dáadáa. Ìwọ ìdààmú mi, parẹ́ lónìí, parẹ́ lónìí, parẹ́ lónìí, parẹ́ lónìí. Somebody pray. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pe orúkọ Jésù. Ẹ o, gbogbo àmì ọ̀tá, gbogbo àmì tó fi pàlè ayé mi lórí, gbogbo àmì tó fi pàlè, where they have marked your life, Olúwa mú kúrò. Ẹnìkan gbàdúrà. Ohun tí mo gbọ́ nìyẹn. Gbogbo agbára tó fi pàlè ayé mi lórí. That means sometimes they put a don't touch, don't go there. Hallelujah. A mark of don't go there. When favor want to come your way, say don't help her, don't help him. Gbogbo agbára kágbára tó fi pàlè ayé mi lórí, Olúwa mú kúrò. Gbogbo tó pàlè ayé ọmọ rẹ lórí, Olúwa mú kúrò. Gbogbo agbára tí ò fẹ́ kí ire wọlé wá, gbogbo agbára tí ò fẹ́ kí ògo tàn, gbogbo agbára tó fi pàlè lọ ayé mi lórí, ẹ̀yin ogun ọ̀run, ẹ mú kúrò. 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 Lè pronda síkàwá. Ẹ mú kúrò nínú ayé àwọn èèyàn yìí. Gbogbo agbára tó pàlè lé ayé rẹ lórí, tí ò jẹ́ pé olùrànlọ́wọ́ rí ọ, that not allow your helper to see you, that not allow great things to come your way. Gbogbo tó lé olóore sá, ètí lé aláàánú jìnnà sí ayé rẹ lónìí, ètí lé aláàánú jìnnà sí ayé ọmọ, ní orúkọ Jésù, ọ̀run dá ogun yẹn dúró. Ọ̀run palẹ̀ ogun yẹn mọ́. Ọ̀run dá ogun yẹn dúró. Ọ̀run palẹ̀ ogun yẹn mọ́. Ọ̀run dá ogun yẹn dúró. Ọ̀run palẹ̀ ogun yẹn mọ́. Ní orúkọ Jésù, lórí ayé wa lónìí, làkètòlíàbà, ọ̀run dá ogun yẹn dúró. Let Jehovah God put an end to that battle, to that struggle, to that shame in our life, in your life, in your home, in the name of Jesus. In Jesus' name we pray. Ẹ pé orúkọ Jésù. Olúwa, àrídùnnú mi ò gbúdọ̀ já sán mọ́ mi lọ́wọ́. Oore tí mo ní kò gbúdọ̀ bàjẹ́. Òun Sátánì nìyẹn. Òun Sátánì, iṣẹ́ ẹ̀ ní pé kó máa ba ohun rere jẹ́. Ohun tó ń rí tó tínú ẹ̀ ń dùn, kò fẹ́, kò sí nǹkan tó fẹ́ ṣe pẹ̀lú ohun tó rí tínú rẹ̀ ò fi dùn. He has no business with that. Ilé tínú rẹ̀, ilé tí òun rí tínú rẹ̀ ń dùn yẹn gan ló fẹ́ go for. Ilé tí ò like yẹn, kò sí nǹkan tó, ilé tó yí ayọ̀ yẹn, ilé tó jẹ́ ìdùnnú yẹn, Sátánì láì kò gbọ́ wọlé. Mẹ́kọ̀ọ́ orúkọ Jésù, kò gbúdọ̀ bàjẹ́, kò gbúdọ̀ di asán. Oore rẹ nú ayé mi ò gbúdọ̀ di asán, bàbá. Oore rẹ lórí mi ò gbúdọ̀ di asán. Àrídùnnú mi ò gbúdọ̀ di ìbànújẹ́ fún mi. Ẹ pé orúkọ Jésù. Àgọ́ ara mi ò gbúdọ̀ bá mi jà. Sọ fún Jésù, àgọ́ ara rẹ kò gbúdọ̀ tó wá bẹ́ẹ̀ jà.
Ó ní bàkáyì máa sí ilẹ̀ kàtàyà. Àgọ́ ara mi ò gbúdọ̀ bá mi jà. Àrídùnnú mi ò gbúdọ̀ di asán. Àrídùnnú mi ò gbúdọ̀ di asán. Kò gbúdọ̀ bàjẹ́, ìrètí mi ò gbúdọ̀ bọ́ omi. Àgọ́ ara mi ò gbúdọ̀ bá mi jà. Inda yalaba kó sandeyaba. Kéde boko piri kàtàyà boko tayaba. Ẹ pe orúkọ Jésù bí dẹ́ wá sẹ́. Àrídùnnú mi ò gbúdọ̀ da, kò gbúdọ̀ bàjẹ́ o. Kò gbúdọ̀ di asán. Ohun tó ń rí tínú ẹ̀ ń dùn. Ohun tó ń fún ẹ ní ayọ̀ yẹn. Ọmọ yẹn, ọkọ, iṣẹ́, àbí nítorí àmọ́ kó bẹ̀rù sàdéyàbá. Ayé rẹ, àgọ́ ara rẹ ò gbúdọ̀ gbọ́ ọjà. Ó yá, ó yá, ó yá, ó yá, ìlànà ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa agbára lè tó rábàṣà. Ayọ̀ mi ò gbúdọ̀ bàjẹ́. My joy should not be destroyed. Don't allow my joy to be destroyed. Ìntàlẹ́ àmàkóta, àgọ́ ara mi ò gbúdọ̀ bá mi jà. Ó yá, àgọ́ ara ò gbúdọ̀ dọ̀tá rẹ. Ẹ̀jẹ̀ rẹ, omi ara rẹ ò gbúdọ̀ dọ̀tá rẹ. Kò gbúdọ̀ gbòdì mọ́ ọ lọ́wọ́. Lèpọ́ra sáìdàkàtà. Ẹ̀jẹ̀ mi ò gbúdọ̀ gbòdì mọ́ mi lọ́wọ́. Omi ara mi ò gbúdọ̀ gbòdì mọ́ mi lọ́wọ́. Somebody pray. Lè torí àwọn gbàdúrà. Ọ̀yàn ń gbàdúrà láti yí ibi dànù ní. Bó o ṣe ń gbà, ó ra ìgbà padà ní. When you are praying, you are redeeming the time. Bó o ṣe ń gbà, ó ra ó ní búburú ní ọjọ́. Ó ní ẹ máa ra ìgbà padà. Bó o ṣe ń gbàdúrà, ó ra ìgbà padà ní. Ó yá, ó yá, ó yá, ó yá. Àrídùn mi ò gbúdọ̀ bàjẹ́ lórí ọmọ mi gbogbo. Àrídùnnú mi ò gbúdọ̀ bàjẹ́. Ayọ̀ mi ò gbúdọ̀ sọnù. Ó yá, lórúkọ Jésù, gbogbo ọwọ́ rẹ̀ lórí ayọ̀ mi. Every hand of over my joy. Owó ọwọ́ àwọn ẹni òkùnkùn lórí ayọ̀ mi. Olúwa, mú kúrò. Can you pray that prayer? Olúwa, sọ di asán. Ìkórè àmà ó sàtà. Nítorí àmà kó sàtẹ̀wọ̀. Lẹ́mpẹ́rẹ́ndò tẹ́kẹ̀bọ̀. Ọwọ́ àwọn ẹni òkùnkùn. Ọwọ́ àwọn ẹni bí lórí ayọ̀ rẹ sẹ́. Ọwọ́ Sátánì ní orúkọ Jésù. Olúwa, mú kúrò. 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 Olúwa, mú kúrò lórí ayé mi, lórí ilé mi, lórí àwọn ọ̀nà mi gbogbo ní orúkọ Jésù, lórí ìdáwọ́lé mi, ní ayé àwọn èèyàn yìí, bàbá, ní orúkọ Jésù. Màkẹ́lì àmàkósàtì lè pẹ́ńdọ̀ sígẹ̀bà. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pé orúkọ Jésù. Olúwa, mú ìlérí ṣẹ fún mi. Ìlérí pé màá di ẹni gíga láyé. Ìlérí pé màá di ọlọ́mọ. Ó ti ṣèlérí. God has made a promise for us. Ó ti ṣèlérí. Ó ti ṣèlérí nínú ọ̀rọ̀ rẹ̀ pé ẹ ò ní yàgàn. He has made that promise. Ó ṣèlérí pé òun ó fẹ̀mí gùn tẹ́mi lọ́rùn. Ó ṣèlérí pé ibi tí n bá fẹsẹ̀ tẹ̀, pé òun á gbà fún mi ni. Ó ṣèlérí pé mo ti bá dáwọ́lé yóò yọrí sí rere. Ó ṣèlérí pé nú àlàáfíà ni, bẹ́ẹ̀ ni àlàáfíà ni tiẹ̀. Ó ní àlàáfíà mo fi fún yín bí kò ṣe bí ayé ṣe fún ni. Olúwa, jẹ́ kí ìlérí rẹ̀ ṣẹ mọ́ lára. Ó ní pé ẹni ògo ni ọ́. Ó ní ẹni nìyí ni ọ́. Ó ní tábìlì rẹ̀ yóò kún. Ó mẹ̀káyì máa sá ẹ̀ bàkáyà bẹ́ẹ̀kọ́ ní àkókò sí kàtàlẹ́bà. Ẹ pe orúkọ Jésù. Olóore kékeré yóò fà sẹ́yìn lọ́dọ̀ àwọn tó dìde níwájú rẹ̀ sẹ́. Olóma kìí máa ṣaláìní. Ó ní ebi máa pa wọ́n. Ó ní ṣùgbọ́n àwọn tó gbẹ̀kẹ̀lé Olúwa, ó ní kì yóò ṣaláìní ohun tó dára. Ó yá mi kó tẹ̀lé àmàkó sàtẹ̀ lè pẹ́ńtò dára. Ó ṣèlérí fún ọ pé ogun tó bá dìde sí ọ, ó ní ó wà ní ìgbà kan níwájú rẹ, yóò sá lọ ní ìgbà méje. Ó ní kò sóhun ìjà ọlọ́rọ̀ kan ìjà ṣe sí ọ èyí ó ràn ọ́. Ẹ bí orúkọ Jésù. Ìlérí ọ̀rọ̀ rẹ, ìlérí rẹ fún ayé mi, ìlérí rẹ fún ayé àwọn ọmọ mi, ìlérí rẹ lórí iṣẹ́ mi, ìlérí rẹ fún mi lórílẹ̀‐èdè yìí ní orúkọ Jésù. Ayé màkáyà, oyá, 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 ẹ pọ orúkọ Jésù. Mèlílì àmàkọ́bíà kó ṣẹ mọ́ mi lára. Ọlọ́run lánàá, ó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Agbára tí ń bẹnu ẹ̀jẹ̀ Jésù. Ìlérí Ọlọ́run yóò ṣẹ mọ́ ayé mi lára. Ìlérí Ọlọ́run yóò ṣẹ mọ́ ayé ọmọ mi lára. Ẹ gbàdúrà. Let the promise, let there be fulfillment of God's word, fulfillment of God's promises over my life. Ìlérí Ọlọ́run ṣẹnu ayé mi lónìí. Àmọ́ náà pé orúkọ Jésù. Gbogbo ọwọ́ káwọ́ tí ń di ìlérí Ọlọ́run lọ́wọ́.
Gbogbo Ọlọ́run tó gbọ́ ọkàn tí ń fa ìlérí Ọlọ́run sẹ́yìn ní orúkọ Jésù nínú ayé mi lónìí, Olúwa, mú ọwọ́ náà kúrò. Olúwa, mú ọwọ́ náà kúrò. Ìlérí Ọlọ́run ìkàbọ̀ fún ayé mi, ìlérí Ọlọ́run fún ẹ̀mí gígùn, ìlérí Ọlọ́run fún àlàáfíà, ìlérí Ọlọ́run pé wọn náà gbọmọ rẹ jó, ìlérí Ọlọ́run lè bára pé ojú rẹ yóò rí rẹ, ìlérí Ọlọ́run pé ìkólọ yóò padà, ìlérí Ọlọ́run pé ògo yóò ṣẹ. Ẹ lanu ẹ pé Jésù, Olú Ọlọ́run alààyè, ìlérí rẹ kó ṣẹ mọ́ mi lára. Ẹ lanu ẹ pé Jésù, ìlérí Ọlọ́run alààyè kó ṣẹ mọ́ mi lára. Father, bring your word to pass in my life, in my home, in the life of my children, in my marriage. Olúwa, jẹ́ kí ìlérí rẹ ṣẹ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹnìkan mo ṣe ń gbàdúrà yẹn, ohun yìí, ohun ẹ̀ jáde. Olúwa, ìmọ́lẹ̀ mi má jò ó kú. Ìmọ́lẹ̀ rẹ ò ní kú. Ṣàmín dáadáa. Àmín. Ó ní ìwọ ni ìmọ́lẹ̀ ayé o, pé you must bring a light to people, you must be a blessing to others. Wọ́n láti jẹ́ bí alábùkún fún. Ó ní àwa ní ìmọ́lẹ̀ ayé. Ó pè ó ní ìmọ́lẹ̀ láàrin òkùnkùn. Your life, you must be an example for great things. Wọn gbọ́dọ̀, ayé ò gbọ́dọ̀ gbọ́ nípa ìtàn ayé rẹ kó pòṣé. Ah, you must be example for great things. Àkọ́ṣe ohun rere ni ọ́. Ìmọ́lẹ̀, ohun tí ìmọ́lẹ̀ jẹ́ nìyẹn. And when people comes to pé káàkiri kílẹ̀ fẹ́ lọ bá fún, kò lè sí nǹkan tó lè ṣe fún yín yẹn. Sísá yẹn kò lè ṣe nǹkan kan, òun gangan gbàdúrà. It must be a channel of blessing. Aláti jẹ́ orísun ìbùkún ni. Hallelujah. That's what God wants us to be. Ohun tí Ọlọ́run fẹ́ ká jẹ́ nìyẹn. Ó ní ìmọ́lẹ̀ ní ọ́, ìmọ́lẹ̀ rẹ ò ní kú. Gbogbo agbára tó lóun fẹ́ pa ìmọ́lẹ̀ rẹ, gbogbo agbára tó lóun fẹ́ pa ìmọ́lẹ̀ ọmọ yẹn, gbogbo agbára tó lóun fẹ́ pa ìmọ́lẹ̀ ògo, gbogbo agbára tó lóun fẹ́ pa ìmọ́lẹ̀ ìrànlọ́wọ́, pé kí olóore má rí ọ, pé kí aláàánú má tọ̀ wá, gbogbo agbára èyí tó lóun fẹ́ pa ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀ ìṣeré, ìmọ́lẹ̀ ọ̀nà àbáyọ, gbogbo lórúkọ Jésù, agbára yẹn àtẹni yẹn àtàwọn èèyàn tó kóra wọn jọ, Ọlọ́run kó dójú tì wọ́n. Ìmọ́lẹ̀ rẹ ò ní kú. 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 Ò ní banújẹ́. Ò ní sọkún. Ò ní banújẹ́. Ò ní sọkún. Ò ní banújẹ́. Ò ní sọkún. Olùrànlọ́wọ́ kó dìde fún ayé yìí ní orúkọ Jésù. Ní orúkọ Jésù, ojú yín kó ríre, ẹ ní rí bí. Ojú yín kó ríre. Let your life begin to see great things, see fulfilment, see breakthrough. Olúwa kó yà yín lẹ́nu. Gbogbo tẹ́ gbàládùá, ibi tẹ́ ti ń retí Ọlọ́run pé kó dìde fún ayé yín, where you are expecting God to manifest himself, ibi tẹ́ ti ń dúró de Ọlọ́run kó jẹ́ olùrànlọ́wọ́, ibi tẹ́ ti ń dúró de Ọlọ́run kó jẹ́ olùwòsàn, ibi tẹ́ ti ń wojú Ọlọ́run pé kó jẹ́ olùgbèjà, ní orúkọ Jésù, mo ní kó dìde. Àmín. Ṣàmìlára Mikaeli makori masáì nàkàtà. Ní orúkọ Jésù, gbogbo tí a ti ń wo Ọlọ́run sẹ́ pé kó jẹ́ olùgbèjà, pé kó jẹ́ olùrànlọ́wọ́, ní orúkọ Jésù, níbi tá a ti ń jí, tá a ti ń wo Ọlọ́run pé kó jẹ́ olùwòsàn, níbikíbi tá a gbẹ́kẹ̀lé fún, ní orúkọ Jésù, ní àṣálẹ́ yìí, níbi tá a ti ń wojú Ọlọ́run alààyè, màkáìlì màkàtà lè pẹ́ẹ́nù síkìrẹ́bọ̀, níbi tá a ti ń bẹ̀bẹ̀ níwájú ẹ̀, ní orúkọ Jésù, mo ní kó di mímà. Agbára rẹ̀ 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 kó di mímà. Agbára Ọlọ́run kó di mímà. Agbára Jésù kó di mímà. Agbára Ọlọ́run kó di mímà. Ẹ rí ìrànlọ́wọ́ gbà. Ẹ lọ rí àánú. Ẹ lọ rí ògo lò. Ẹ rí ìrànlọ́wọ́ gbà. Ẹ lọ rí àánú. Ẹ lọ rí ògo lò. Ẹ rí ìrànlọ́wọ́ gbà. Ẹ lọ rí àánú. Ẹ lọ rí ògo lò. Ìrànlọ́wọ́ kó dé fún ayé yẹn. Ojú ò ní tì yẹn. Ojú ò ní tì yẹn. Ayé ò ní yọ̀ yẹn. Gbogbo ẹrù wíwo èyí tá a gbé wọnú àdúrà yìí, Ọlọ́run kò fi iná sí o ní orúkọ Jésù. Lìpóríà makuta yaba. Gbogbo ẹrù, heavy load, Ìtagbé wọnú àdúrà ẹ̀ wá ní orúkọ Jésù, Ọlọ́run kò finá sí ògo ayé yín kó padà wá. Báyìí mo ṣe ń gbàdúrà, mo rí pé wọ́n mọ́tò a towing vehicle, that towing vehicle return back. Ẹ ò gbogbo ohun tí ọ̀tá ti gbé lọ, ọ̀run kó dá padà. Ní orúkọ gbogbo ohun tí ọ̀tá ti gbé lọ, ọ̀run kó dá padà. Ní orúkọ Jésù, ẹ lọ gbárí ayé yín, ìyanu kó ṣẹlẹ̀, ìmọ́lẹ̀ rẹ ò ní kú, ìmọ́lẹ̀ rẹ ò ní dòkùnkùn. Ó yẹ rí ìwòsàn nínú àgọ́ ara. Jésù olùwòsàn kó wòsàn. Jésù olùwòsàn kó wòsàn. Jésù agbára kó gbà yín. Heal me, O Lord, I shall be healed. Save me, O Lord, I shall be saved. Ní orúkọ Jésù, olùwòsàn kó wò yín sàn. Ẹ gba ìwòsàn. Ara yín kó gba ìwòsàn. Ara rẹ ò ní bá ọjà. O màkàlì máa sèrèbà. Àgọ́ ara wa ò ní bá wa jà. Lẹ́ńpẹ́ńdọ́ síkẹ́bọ̀. Ẹ̀jẹ̀ rẹ ò ní bá ọjà. Ní orúkọ Jésù, àgọ́ ara rẹ ò ní bá ọjà. Kò ní gbòdì. Ikò tayaba. Ẹ lọ rí ògo Olúwa. Ìlérí kò ṣẹ mọ́ yín lára. Ó yẹ lọ ní ẹ̀rí. Have a testimony. Ẹ padà pẹ̀lú ẹ̀rí. Ẹ̀rí ohun rere sọ. Ẹ̀rí ohun rere fáyé. Ní orúkọ Jésù. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Hallelujah. Hallelujah. Ó yẹ bẹ̀rù oúnjẹ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kí lẹ fẹ́ kí Ọlọ́run kó ṣe fún yín? Ẹ ká bèrè ohun tí a fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ká bèrè ohun tí a fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ká bèrè ohun tí a fẹ́ lọ́wọ́ Jésù yìí. Olúwa, ohun tí mo fẹ́ kó ṣe inú ayé mi rèé. Ọ̀nà tí mo fẹ́ kó gbé gbà rí, Olúwa ṣí fún mi o. Ẹ o, ẹ bèrè ohun tí ẹ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ bèrè ohun tí ẹ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ bèrè ohun tí ẹ fẹ́ lọ́wọ́ Jésù. Jésù, ṣe ilé inú ayé àwọn èèyàn yìí. Jẹ́ ó di mímọ̀. Jésù, ṣe ilé inú ayé àwọn èèyàn yìí. Jésù, ṣe ilé inú ayé àwọn èèyàn yìí. Ọ̀rọ̀ ayé wọn kó di mímọ̀. Jésù, ṣe ilé inú ayé àwọn èèyàn yìí. Orúkọ rẹ kó di mímọ̀ nínú ayé wọn. Gẹ́gẹ́ bí ẹ ṣe wí kó rí bẹ́ẹ̀ o. Ẹ rí gbà. Ó ní ẹni tí ń béèrè ní nígbà ẹ ti béèrè lé àṣálẹ́ yìí. Ó yá, ọ̀run kó gbélé yín lọ́wọ́. Gbogbo adúlé mọ́ni lọ́wọ́. Ajínigbé aṣọ ìlòfo. Aṣọ ìdásán. Ọ̀run kó tẹrí wọn bá. Ojú àdúrà ò ní tì í. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi, Olúwa àtagbára wa. Àmín. Àmín lórúkọ Jésù. Ó ti rí bẹ́ẹ̀ o. Mi ìmọ̀ bó ṣe akọ́ gbàdúrà fẹ́ ni. I just start thinking I know someone that close to me that also, but I don't know that is the person. Mo gbàdúrà ẹni tó bá ń jẹ́ Ìyábọ̀ nínú àdúrà yìí lórúkọ tàbí yóò wo àdúrà yìí later on, lórúkọ Jésù, kọ́lọ́run kó gbàdúrà fún, kọ́lọ́run kó súre fún, ibi ò ní ṣẹlẹ̀, ìlérí Ọlọ́run kó ṣẹlẹ̀, ọwọ́ Ọlọ́run kó wá sí ara rẹ̀, ògo Ọlọ́run kó bú jáde lórúkọ gbogbo ibi ọ̀tá, gbogbo ibi ẹni ibi kó Ọlọ́run kó yí dànù. Ẹ rí ìrànlọ́wọ́, ẹ lọ rí ìrànlọ́wọ́ Ọlọ́run, ẹ lọ rí ògo Ọlọ́run, agbára àjíǹde kó gbé ọ dìde, ẹ lọ rí ìrànlọ́wọ́ gbà, ẹ lọ rí àánú Jésù. Mo ya omi ẹ sí mọ́, kọ́lọ́run kó ya omi ẹ sí mọ́, ẹ̀jẹ̀ Jésù kó yé ká, àánú kó dájú, oore ọ̀fẹ́ Ọlọ́run kó pọ̀ sí, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Oore ọ̀fẹ́ Jésù Olúwa wa, ìfẹ́ mọ́tí Ọlọ́run, bẹ́ẹ̀ ṣe lọ báyìí lórúkọ ohun tẹ́ wí kó di mímọ̀ fún yín. Let it manifest to you. Kí ẹ padà pẹ̀lú ẹ̀rí, ìyanu yẹn kó ṣẹlẹ̀ o, kí etí yín kó gbọ́, kí ojú yín kó rí, kí ẹsẹ̀ yín kó tẹ̀bẹ̀, ohun tẹ́ béèrè kó rí bẹ́ẹ̀. Ajínigbé ò ní jí gbé, asọ̀rí dànù lórúkọ Jésù kò ní sọ́ dànù. Ẹ lọ rí àánú Ọlọ́run, ẹ lọ rí ìrànlọ́wọ́ Ọlọ́run, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you, God bless you, God bless you, God bless you, God bless you. So see you, see you, see you later on. See you later on. God bless you. So by God's grace, there's grace tonight.
I will not say anything like that. It's why I always say that there's grace, but I don't know. Hallelujah. Praise the Lord. So I know that there's prayer tomorrow. I know that. But if there's grace tonight, I'll be. Oh, today is Tuesday. Okay. God bless you. God bless you. Thank you for being here. Bye bye. Ẹ lè pè mí later on. God bless you. Bye bye.